Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbóhùn sókè láti olú iléeṣẹ́ Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ pé orílẹ̀-èdè. Ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò Autonomy Open Editorial Monologue. Ní sáà yìí, ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí tí mo fẹ́ fi tó yín létí ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ o ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Bójú bá ti má bẹ́ẹ̀ sí ní ilẹ̀ ń ṣú, ilé ayé ó sì yí bí agogo ni. A mọ̀ wípé àṣírí àwọn agbésùmọ̀mí ó ti tú, a sì mọ orísun omi wọn, bí wọ́n ti ṣe ń rí àwọn nǹkan ìjà, ìbọn, àdó olóró lóríṣiríṣi tí wọ́n fi ń ṣẹ̀rù bà àwọn ènìyàn ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ọ̀nà kan nínú ọ̀nà tí wọ́n ń gbà rí ohun ìjà àti ohun ìdẹ́rùbani òun ni orílẹ̀-èdè China, tí àwọn ọmọ wọn ní ìrògbà gẹ́gẹ́ bí àwọn òyìnbó yẹ̀ẹ́sì ti ṣe níjọ́sí wípé àwọn tí wọ́n yọ̀dẹ̀ tí ọpọlọ wọn ò pé ní Nàìjíríà níjọ́ yẹn lọ́hùn làwọn máa gbé ìjọba Nàìjíríà lé lọ́wọ́, ni wọ́n sì fi fa àwọn Fúlàní mọ́ra tí wọ́n sì gbé nǹkan gbẹ̀yìn wa ní wàláyé wa níṣojú wa, nítorí pé nígbà yẹn lọ́hùn a lólùgbèjà kankan, a sì ní bàbá nígbẹ́jọ́ tàbí bàbá ńsàlẹ̀. Àwọn olóyè Awólọ́wọ̀, Nnamdi Azikiwe pẹ̀lú Balewa, irú ẹ̀dá tí wọ́n jẹ́, mo máa sọ fún yín wípé olùgbìjà ni wọ́n fún èyí tí í ṣe òmìnira, wọn kì í ṣe olùdásílẹ̀ orílẹ̀-èdè gẹ́gẹ́ bí a ṣe kà wọ́n sí. Kálukú wọn ló ní ìrògbà ohun tí wọ́n fẹ́ jẹ́, ohun tí wọ́n fẹ́ dà, ọjọ́ ọ̀la wọn àti tàwọn ọmọ wọn lọ́kàn. Ìyẹn ni wọ́n sì ń sáré nígbà yẹn lọ́hùn. Báyìí o, nígbà tí àwọn yẹn dẹ̀ ti kọjá lọ, àwọn kan tó wá tó wá ń ṣẹlẹ̀ sí wa nísìnyí tí àwọn gbésùrànmí Fúlàní tí wọ́n gbéjọba Nàìjíríà lé lọ́wọ́ níjọ́sí fi ń sọ wípé àwọn máa gba ìjọba Nàìjíríà padà, tí àwa Yorùbá sì ń sọ wípé kò ní rí bẹ́ẹ̀, pé ọpọ́n ti sún, àgọ̀ tó wà lórí wa àti bọ́ sílẹ̀, àwa máa jáde kúrò nínú ìhámọ́ èyí tí a mọ̀ sí Nàìjíríà. Ìdí tí wọ́n sì fi dọ́gbọ́n láti lọ pa ìmọ̀ pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China tí wọ́n ti pinnu wípé àwọn máa máa bá ṣe, pé kí wọ́n ó jọ̀ọ́, kí wọ́n máa ta ohun ìjà fún wọn, kí wọ́n máa fún wọn ní ohun ìjà, pé àwọn máa fi àyè sílẹ̀ fún China láti wá máa wa àwọn ohun àlùmọ́nì ilẹ̀ orílẹ̀ tí ò lè dè tí a mọ̀ sí Nàìjíríà láláìsí ẹni tó máa bí wọ́n fún owó pọ́ọ́kú. Ìdí rèé tẹ́ fi ń rí àwọn Chinese ní oríṣiríṣi ìlú, níléṣà, lóńdó, nìbàdàn, ní àwọn ìgbèríko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi jẹ́ pé àwọn ni wọ́n ń gbẹ̀yìn bẹ́bọjẹ́ tí wọ́n ń jí ohun àlùmọ́nì ilẹ̀ ní Nàìjíríà. Ohun tá a sì lè ṣe sí òun ni wípé ká pé gbàjáwì fún àjọ àgbáyé wípé yóò lẹ́yìn o, yóò lẹ́yìn ká mọ ohun tó máa máa ṣẹlẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí òkú àwọn ṣìnkó tí ikú bẹ̀rẹ̀ sí ní mú wọn lọ ní oríṣiríṣi ọ̀nà àrà, tó máa fi jẹ́ wípé nígbà yẹn la máa sọ pé à ń wádìí ohun tó ṣekú pa wọ́n. Àwọn tí wọ́n bá lọ sí orí ilẹ̀ wọn ní ilẹ̀ Yorùbá láti lọ jí ohun àlùmọ́nì, Ẹ jẹ́ kó dìjà, ẹ jẹ́ kó dogun wàyí o. Ó wá tásìkò pé kí ọmọ Yorùbá, kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní wá ohun àlùmọ́nì tó wà ní àgbàlá wọn, ní orí ilẹ̀ tí wọ́n rà, ní orí ilẹ̀ tí wọ́n jogún láti ọwọ́ baba ńlá baba wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́nà láti wá àwọn ohun àlùmọ́nì wọ̀nyí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá àwọn tó lè bá wọn rà á. Bá a ṣe bí ẹrú la bí ọmọ, ẹnìkan ò lórí méjì. Ẹ wà, ẹni bá sọ wípé ẹ jí wà, ẹ sọ wípé ohun tó wà lórí ilẹ̀ tiyín tiyín ní í ṣe. Ẹ ṣèjọba àpapọ̀ Nàìjíríà mọ́, ẹ kì í ṣe ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni yín. Ẹ jẹ́ kó di wàhálà, ẹ sọ ọ́ dìjà, ẹ sọ ọ́ dogun pẹ̀lú àwọn agbófinró irọ́ eléyìí tó wà ní orílẹ̀ tí ò lédè tí a mọ̀ sí Nàìjíríà. Ó tó gẹ́. Síwájú sí i, àwọn ohun tí àwọn Fúlàní agbésùmọ̀mí agbẹ̀yìngbèrú ni àwọn tí wọ́n ní lọ́kàn, ìpinnu wọn sí ìjọba Alàgbà Bọ́lá Ahmed Tinubu kò dẹrùn. Ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ ohun tí wọ́n fẹ́ ṣe. Òun ni wípé tó bá di 2027, kí Alàgbà Bọ́lá Ahmed Tinubu kó má rí nomination APC láti tẹ̀síwájú fún ìdìbò, fún ìdíje ìdìbò, ṣùgbọ́n tó fi jẹ́ wípé àwọn máa wá ẹnìkan fún APC bí irú Shettima tó máa wá gbé ìgbà pé òun fẹ́ díje pẹ̀lú ẹlòmíràn yàtọ̀ sí Alàgbà Bọ́lá Ahmed Tinubu, pé àwọn ọmọ báwọn ó ṣe ṣe ìlú bó lè ya kó ya tí wọ́n máa gbé kalẹ̀. Àá sì wá rí wípé afẹ́fẹ́fẹ́ arífòlọ́ ẹ̀dìẹ tó bá ti lè ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn, wípé kí Alàgbà Bọ́lá Ahmed Tinubu kó má rí nomination APC láti sọ pé òun máa ráyè díje. Bẹ́ẹ̀ láláì rí nomination, láláì rí pé wọ́n yàn án, kò lè díje. Wọ́n wá gbẹ̀yìn gbèrú àwa ọmọ Yorùbá, ṣùgbọ́n a gbọ́dọ̀ lajú sílẹ̀ wípé kí tòbótòbó kó ráyè tọwọ́ bọ̀, kí Fúlàní ó ráyè gbé lùrù wá látẹ̀yìn. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Bọ́lá Ahmed Tinubu ní ká bá lọ. Èyí ìdí rèé tó fi jẹ́ wípé Alàgbà Bọ́lá Ahmed Tinubu ó gbọ́dọ̀ ju èyí tí í ṣe, ó gbọ́dọ̀ ju èyí tí í ṣe Shettima sínú gálò àti àwọn tí wọ́n bá mọ̀ wípé àwọn ẹni tó ṣe é rèé. Àṣé bí wọ́n ti ṣe ń sọ wípé ẹni bá mani ló ń ṣe ni. Shettima kò gbúdọ̀ sí nínú ìdíje pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu ní 2027, nítorí pé ohun tó fẹ́ ṣe ni pé kán dá wàhálà sílẹ̀ gba ọwọ́ àwọn Fúlàní àti àwọn Chinese tó máa ma fún wọn ní ohun ìjà. A gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ dìde sí ogun èyí tí wọ́n pè wá sí, ìjà tí wọ́n pè wá, ká sì rí wípé wọ́rọ́ báyìí la máa yọ mọ́ wọn lọ́wọ́. Pé bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa pé ní alẹ́ ni wọ́n bí wa, pé a rí àwọn tán bí ní alẹ́ láàrin wa, kò kì í ṣe lálẹ́ àná ni wọ́n bí wa. A mọ ohun tó yẹ ká ṣe nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí orí kọ̀ọ̀kan. Báwo ni ẹni tó fi ọdún 6 ka ìwé primary six, tó wá lọ sí college, tó tún fi ọdún 5 kàwé, ó di ọdún 11, tó tún fi ọdún 4 tó tún fi kàwé ní ilé ẹ̀kọ́ gíga tí a mọ̀ sí yunifásitì, tó fi wá jẹ́ pé nígbà kan ṣe tán, àsìkò tó yẹ ká máa sinmi, kán fẹ̀yìntì wípé àwọn ti rí iṣẹ́ tí ò ní ìṣẹ́, nígbà yẹn gan-an wá ń ta tápólì borí fún iṣẹ́ à ń ṣe POS? Ṣó bójúmu? Ṣé bí àwọn àgbà àná Ṣé bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn? Tó lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n bá ti lè kàwé ní ilé ẹ̀kọ́ gíga tàbí ẹni tó bá ti lọ fún ẹ̀kọ́ṣẹ́ tó kọ́ṣẹ́ tó yege, ó máa ń rí iṣẹ́ tó máa lè fi sọ wípé òkè òun máa fi gbé ẹbí àti ará, òun máa fi gbé wọn ró, òun máa fi ṣe ìrànlọ́wọ́ fún ara ti òun àti ti àwọn mọ̀lẹ́bí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n dẹ̀ ń sọ nínú òwe Yorùbá wípé àìmètò àìmèrò ó ń jẹ́ kí ọmọ ìyá mẹ́fà kan kú sí oko ẹgbàáfà. Bá a lọ sódò ààrẹ japa, kí ló dé? Ara nǹkan tó ń ṣe wá tá a ń ṣe bẹ́ẹ̀ ni pé àmọ́ ni wípé à ń fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ọwọ́ Ọlọ́run kọ́ ni gbogbo ẹ̀ wà. À ń tanra wa ni tá a bá ń sọ wípé Ọlọ́run Ọlọ́run. Wọ́n kọ́kọ́ wá àwọn òyìnbó yẹ̀ẹ́sì, wọ́n gbèrú wá látẹ̀yìn, wọ́n gbé ẹ̀sìn lé wa lọ́wọ́, wọ́n gbé Bíbélì lé wa lọ́wọ́, wọ́n gbé ọpọ́n Ifá lọ. Wọ́n gbé Bíbélì lé wa lọ́wọ́, wọ́n wá gbé ọpọ́n Ifá lọ. Àwa náà wá ń sọ wípé ní orúkọ Jésù, Jésù tá a mọ igi tó so, tá a mọ ọ̀pẹ tó yá, òun là ń ké sí. Nísìnyí, ní sáà yìí, Trump ti tún wá, bóyá tó bá tún di ọ̀la nísìnyí, Trump la máa máa ké pè. Ṣé orí wa pé? Ṣé orí wa pé? Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, nǹkan tẹ́ ẹ sọ nínú irú fọ́nrán yìí tó jẹ́ pé ó yẹ kí ẹlòmíràn nínú wa ká fi etí sí, ká ronú sí, irú ọgbọ́n wo ló wà ńbẹ̀? Ṣọ́gbọ́n tí ẹ wà ńbẹ̀ rárá? A ní àsìkò fún yẹn. Gossip la fẹ́ sọ, gossip la fẹ́ ṣe, owó la fẹ́ jókòó sí orí ìkànnì ká máa tọrọ bíi àlìmáńjèrì. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ nínú, pàápàá jùlọ àwọn ọmọbìnrin wa, ìyẹn ni wọ́n ń ṣe. Gbà tó jẹ́ wípé aṣẹ́wó ti di méjì kọ́bọ̀, iṣẹ́ aṣẹ́wó ò tà mọ́. Ọkùnrin wo gan ló fẹ́ lọ máa sanwó máa fi ṣe túra nígbà tó jẹ́ wípé lọ́fẹ̀ẹ́ lófò ni wọ́n lè rí? Ẹ̀rí ń pa mí bàbá rí invitation làwọn èèyàn tán sọ pé àwọn fẹ́ ṣègbéyàwó. Màá ní à ń tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń rí gbà lọ́fẹ̀ẹ́ láì làágùn, òun ni wọ́n fẹ́ kó owó tó dúkìá lé lórí. Àti ìgbọ́n débi wípé ká mọ̀ wípé ìgbéyàwó kì í ṣe dandan ni wípé ẹ̀yin méjèèjì pé ẹ máa bára yín kalẹ̀, ṣùgbọ́n ó sàn ká ní ìmọ̀ wípé ká bára wa kalẹ̀, ṣùgbọ́n ẹ̀tàn ni. Gbogbo ẹni tó ń ní ìmọ̀ wípé ìyàwó tóun fẹ́ tàbí ọkọ tóun fẹ́, ó máa fẹ́ di ọjọ́ ogbó ni. Àwọn tá máa fẹ́ra wọn di ọjọ́ ogbó, wọn àti ẹ̀ tó 1%. Àwọn ìgbéyàwó tí wọ́n ṣe ní ọjọ́ àná tí èní jẹ́ second 2026, nígbà tó bá fi máa di on the 8, ẹ lọ sí court kẹ́ ẹ lọ wo filing fún divorce. Bẹ́ẹ̀ irú ìgbéyàwó bẹ́ẹ̀ ó ti lọ́mọ nínú, torí ọkọ àtìyàwó wọ́n ti bára wọn lò pọ̀. Àdúrà tí wọ́n gbà, àṣẹ ti gùn lé. Nígbà tí bá wá bá máa bí ọmọ yẹn ní oṣù 9 ní September sí ọjọ́ èní, bàbá ọmọ wà láyé o, ṣùgbọ́n kò ní bàbá, kò ní fádà mọ́, dádì ló máa ní, torí ìyá ẹ̀ ti move on. Ìyá tó move on kò ní bojú wẹ̀yìn, a ní pé bàbá ọmọ ló sá lọ, a ní pé ó ti lọ fẹ́ ẹlòmíì. Nígbà tó lọ fẹ́ ẹlòmíì ńkọ́? Ṣé dandan ni pé kó jẹ́ pé òun nìkan ni? A wá máa kú sí church, a máa rà sí church, ìṣọ́ òru lénìí, ìṣọ́ òru lọ́la, ààwẹ̀ bíríbírí lọ́túnla. Bẹ́ẹ̀ kò sí ẹ̀dá ọkùnrin kan tó wà Ní orúkọ ẹ̀ wà nínú Bíbélì tọ́lọ́run bùkún fún? Ta lè sọ pé à, ẹni ìbùkún ni Ọlọ́run fi ẹni ṣe, Ọlọ́run bùkún fún ẹni, ṣùgbọ́n ìyàwó kan ló ní? Kò sí. Ó yẹ kí ẹ̀yin obìnrin kẹ́ ya ara yín lọ́pọlọ. Ẹ tójú bọ́ fúnra yín, ẹ múra sí ara yín. Ohun tó wà ní abẹ́ yín tá a fi ń pè yín ní obì tó ń rin kò ní pé kẹ́ ẹ má lè dá bùkátà ara yín gbọ́. Kì í ṣe dandan kẹ́ ẹ dúró de ọkùnrin kan. Nígbà tí obìnrin sọ wípé òun wá ọkùnrin tó máa tọ́jú òun, ẹ jọ̀ọ́ ẹ dá mi lóhùn. Ọkùnrin wo ló ń wá obìnrin tó máa ṣètọ́jú òun? Ó lè wà o, káwa má mọ̀ irú wọn, wọ́n lè wà. Ṣùgbọ́n irú ọkùnrin bẹ́ẹ̀, ṣé ẹ̀dá tó ní ọpọlọ ni tí ọpọlọ ṣílẹ̀kùn iyè fún? Nílẹ̀ Yorùbá, à ń joyè la máa ń sọ. Olóye ló ń joyè. Ẹni tó ní òye, tó ní ọpọlọ, tó lọ́gbọ́n lórí, tó ní ìmọ̀, tó lè ṣe aṣíwájú fún àwọn ẹgbẹ́ láàárín ẹgbẹ́, tí ẹgbẹ́ lè sọ pé ẹni yìí ó dàbí ẹni wípé ọpọlọ wà lórí ẹ̀, tó sì jẹ́ pé ó wúlò fún èyí tí í ṣe àwùjọ. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Aré tá à ń sá, aré owó ni, aré ọlá ni, aré ọlà ni. Ọ̀pọ̀ ló sì ń ṣubú, tó ń ṣubú dànù níbi tó ti ń sá aré tí ò yẹ kó sá. Bẹ́ẹ̀ kò sí owó tó o ní, kò sílé tó o kọ́, kò sí mọ́tò tí mo rà tó jẹ́ pé tí n bá pajúdé tí mi ò lè gbọ́wọ́ sókè báyìí pé mo lè gbé lọ sí ibi tí ọpọ́n súnkàn tí mò ń lọ. Ó di gbére nìyẹn. Tó bá ti pa ojúdé tó ò lè gbápá, tó ò lè gbẹ́sẹ̀, ohun tó o kó jọ, ọrọ̀ ti di ti kíni? Ó ti di ti orí olórí. Iṣẹ́ tó o ṣe, tọ́lọ́run bá bùkún fún ẹ, àwọn ọmọ wọn á fi jogún, wọn á sì ní ṣìlò, wọn á nílò àpà torí òjò tó ṣú tó ṣe kíni tó lọ ń dominù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi o, Fẹ́mi Akínríyìmísí, mo ti di ọmọ ẹgbẹ́ APC nítorí wípé Alàgbà Bọ́lá Ahmed Tinubu, Yorùbá ló pera ẹ̀. Mi ò sì tí ì rí àmì wípé lóòótọ́ lóòótọ́ bí àwọn kan ṣe ń sọ, ńṣe ló ń tan àwa ọmọ Yorùbá pé kò kí ń ṣe Yorùbá. Ẹnìkan náà la máa bá ṣe pọ̀. Èmi máa bá Bọ́lá Ahmed Tinubu ṣe. Ohun tí mo bá ní ní ìmọ̀ láti fi ràn án lọ́wọ́, tó fi jẹ́ wípé tó bá gbé àpótí ní 2027, àríṣe. Ẹ ṣé. A tún máa ríra wa gbọ́ ní àgbọ́yé.